Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wá wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ̀sí tí fi ń rí wa kò ní fọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo eléyìí náà, ọmọ Adéyẹmọ tún fi ń lókìkí sí ni. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ilé ẹjọ́ pàṣẹ kí wọ́n gbé olóyè Sunday Igbòho padà sí Nàìjíríà. Àṣírí ìjọba Kwara tú. Bẹ́ẹ̀ ni o. Ṣẹ́rí gbogbo eré náà lẹ́ẹ̀mọ́ sá, gbogbo eré lẹ́ẹ̀mọ́ sá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti pàṣẹ o, wọ́n ti pàṣẹ wípé kí wọ́n dá olóyè Sunday Igbòho ṣá, ọmọ Adéyẹmọ Májàsọ́lá, wọ́n ní kí wọ́n gbé padà wá sí Nàìjíríà. Ẹ̀yin ò mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, èrò máa ń dìde títàn ni. Wọ́n mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ti Ìgbòho ṣá, gbogbo àwọn èèyàn máa ń dúró tán lórí ọ̀rọ̀ ẹ̀ ni, nítorí pé ẹni tí Ọlọ́run fẹ́ ni. Kódà lórí kíni o, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti fi ẹ̀sùn kan ọmọ Adéyẹmọ? I laugh which laugh, mo rẹ́rìn àwọn ọmọ mi. Wọ́n ti fi ẹ̀sùn kan ọmọ Adéyẹmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó wọ́n ní ọmọ Adéyẹmọ lu jìbìtì $420,000. Làwọn ilé-ẹjọ́ bá ní pé kó gbé wálé o, wípé kó dá a padà wá sílé kó. Ẹ jọ̀ọ́, èwo nínú yín ló tún gbé fake ẹ̀sùn jáde? Èwo nínú yín ló tún ṣiṣẹ́ kíṣẹ́ yìí débi pé tí wọ́n fi ẹ̀sùn $420,000 ẹ̀ tó fi ń kan bàbá pé bàbá lu jìbìtì $420,000? Ẹ rí pa wá Nàìjíríà. Ẹ tún máa wo ọ̀nà tí àwọn ìjọba gbà. Wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti fa ọmọ Adéyẹmọ wálé. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní tí wọ́n kọ́kọ́ ní pé ó gbọ́dọ̀ wá sí ìpàdé àwọn lọ́balọ́ba yìí tó máa ṣẹlẹ̀ ní oṣù tó ń bọ̀ yìí. Now wọ́n tún ti fẹ̀sùn kàn pé ó lu jìbìtì $420,000. Àbá ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin èèyàn ṣe máa róòótọ́ ńlẹ̀ tẹ́ ẹ̀ ní sọ ọ́? Báwo lẹ̀yin èèyàn ṣe máa rí òkodoro ọ̀rọ̀ ńlẹ̀ tẹ́ ẹ̀ máa mú ọ̀nà tẹ́ máa mórí lé igbó? Gbogbo ọ̀nà ṣàlẹ̀ fẹ́ fi bà á lórúkọ jẹ́. Ẹ ṣáà ń gbìyànjú àti wá ọ̀nà àti bà ọmọ Adéyẹmọ lórúkọ jẹ́. Ṣẹ̀ṣẹ̀ wà nù kéèyàn dìde fún òmìnira ìlú ẹ̀ ni, àbẹ́ṣẹ̀ wà nù pé kéèyàn fẹ́ àwọn aráàlú ẹ̀ kó dẹ̀ sọ pé yes, màá dìde fún yín láti gba òmìnira? Ó wá di nǹkan tẹ́ ṣáà ń wá oríṣiríṣi àtàmọ́ mátamọ̀ tẹ́ ẹ fi ń kan ọmọ Adéyẹmọ. Oríṣiríṣi ẹ̀sùn ṣáà lẹ ṣáà fi rí pé ẹ fẹ́ fi kan ọmọ Adéyẹmọ. Ọ̀tọ̀ ni ta kọ́kọ́ ṣẹ́gun tó sọ pé àwọn ọmọlẹ́yìn olóṣèlú ni, pé political thug ni, pé ara àwọn ọmọ ọ̀tá tó lóṣèlú ń lò ní. Àwọn wàá mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí, kò sí ẹ̀sùn kẹ́sùn tí ò bá wù kẹ́ ẹ fi kan ọmọ Adéyẹmọ. Àwọn èèyàn ready àti gbọ́ mistakes ẹ̀ mọ́ láyé. Ẹ má jà tanra wa. Àwọn èèyàn ò ṣetán láti gbọ́ àṣìṣe ẹ̀ mọ́, nítorí ẹni tó ti farabalẹ̀ gbọ́ ẹ̀dùn ọkàn àwọn ará ìlú, irú irọ́ wo lẹ fẹ́ pa bó ṣe? Ẹ̀yin náà sọ, irú ẹ̀sùn wo lẹ fẹ́ fi kàn án? Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn ò gbọ́ kankan mọ́ o lórí ọ̀rọ̀ Àdìsá, wọn ò gbọ́ kankan mọ́. Ṣẹ́rí, the best thing ni wípé kẹ́ ẹ fi lẹ̀, torí mi mọ alámọ̀ràn tó ń fún yín pé kẹ́ ẹ ṣáà máa wá gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà láti lè rí pé ẹ já wálẹ̀. Alámọ̀ràn yẹn, mistake ló ń ṣe o, igbó ló ń tì yín lọ, torí àwọn èèyàn ti dúró tán pé lórí ọ̀rọ̀ ẹ̀, anything, anything ló máa ṣe, anything, pé tí ìjọba bá ṣe bẹ́ẹ̀ fọwọ́ kan lásán, rẹ́rẹ́ máa rún. Báwo ni èèyàn kan ṣe máa dé tí ò bá ṣe pé bóyá set up ní kínní? Báwo ni èèyàn kan ṣe kàn lè dédé jáde tó sọ pé ẹ Sunday ó lu òun, pé ọmọ Adéyẹmọ lu òun ní jìbìtì $420,000 àti àwọn owó pẹ́pẹ́pẹ́ míì? Ká tó wí ká tó fọ̀, wọn ò tiẹ̀ gbé síta pé kíní ọkọ̀ sáré dájọ́ ní straight ní Lagos, sáré dẹ́jọ́ ní Lagos State. Kí ló dé? Ah ah, ẹ ti sáré plan ẹ̀ ní. Èwo nínú yín ló plan ló jáde ṣe irú iṣẹ́ burúkú báyìí? Ẹ ti sáré bọ́tẹ̀, ẹ ti sáré plan ẹ̀ pé the next year sáré extradite ẹ̀ pé kí wọ́n gbé. Àbá, kí ló dé? Ẹ rọra nà.
Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, nítorí wípé ṣé mọ̀ pé kò sí ẹ̀sùn tó lè fi kàn ọmọ Adéyẹmọ. Ó máa jáde, ó máa yán kọ̀ọ̀kan, ó máa yán kọ̀ọ̀kan. Kì í ṣe ẹni tó jẹ́ wípé ó máa ṣe màdàrú. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Kútọ́ nínú wàhálà yìí ti ṣẹlẹ̀ o, tí wèrè kan ti jáde tó wá sọ pé lòun 420. Àwọn méjì ló ń jà sí epo, lórí pé àwọn méjì ń jà sípo kò ṣepo, wọ́n dẹ̀ pé ọmọ Adéyẹmọ kó bá wọn dá sí i ní kínní ni o. Bàbá dẹ̀ ṣì wà ní Germany o, ó dẹ̀ bá wọn dá sí ẹjọ́. Ṣó wá papọ̀ mọ́ kówó jẹ ni àbọ̀ sọ pé evidence pé wọ́n send owó sí i kó gbé jáde? Ẹ ní pa wá o, ẹ ní pa wá. Ẹ ṣàfẹ́ bà á lórúkọ jẹ́. Ọlọ́run dẹ̀ ṣe, lọ́ọ̀yà ẹ ti jáde, lọ́ọ̀yà Ìgbòho ṣá ti jáde, ó ti jẹ́ kó yé wọn pé irọ́ lásán, irọ́ pátápátá ló ń bẹ nídìí ẹ̀, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Even ọmọ Adéyẹmọ gan ti wẹ́ra ẹ̀, ó ti yán kọ̀ǹkọ̀, ó ní irọ́ ni o. Ó ní gbogbo yẹn ẹnu irọ́ lásán ni, pípọ̀ ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀ o. Tó ti wá pariwo pé òun jẹ́ 420, ẹ fẹ́ pa mí. Ó dẹ̀ bá wọn dá sọ̀rọ̀ epo kò ṣe pé àwọn méjì ń jà lórí wọn sanwó epo fúnra wọn, wọn sanwó epo fúnra wọn. Ó dẹ̀ settle amicably. Wọn ò sọ wípé bóyá wọ́n send owó kọ̀ọ̀kan sí àwọn o, tàbí pé bóyá wọ́n lo gbájú ẹ̀ o. Ṣe é rí, ẹ̀yin ìjọba wa yẹn, ẹ̀ ní pa wá. Gbogbo ọ̀nà lẹ́jà fi ń wá láti mú ọmọ Adéyẹmọ. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n wí. Ọlọ́run ọba Elédùmarè kí ó jẹ́ kí ẹ̀mí bàbá wa Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho ṣá, kí ẹ̀mí wọn ó gùn o. Bẹ́ẹ̀ ni kí wọ́n darúgbó o. Ẹ ṣeun gan o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Ṣé kí bàbá Tinubu ṣe ìjọba lọ, kí àwa sì máa kú, ká máa kú ikú oró, àbí kí a máa kú ikú òjijì, kí wọ́n máa gé wa lórí lọ? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Kí a má lè rìn ní ìgboro mọ́. Ọlọ́run tún wá bá wa taari ẹni tó máa gbà wá lọ́wọ́ wèrè àwọn Fúlàní. Ẹ wá wo nǹkan, ẹ wá wo oríṣiríṣi ẹ̀sùn tó tún fi ń kàn. Ṣé ìjọba ni Chief Sunday Ìgbòho Òòṣà Adéyẹmọ, àbí ṣé ìjọba ló lù ní jìbìtì ni? Àní àwọn olóṣèlú wa ẹ̀, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ẹ́ fi mú ọmọ Adéyẹmọ ni. Ẹni tó jáde tó sọ pé ó jẹ òun lówó yẹn, ó dájúdájú wọ́n rán an sí wọn ni. Kí olóyè Sunday má wá o. Àwọn ọba Yorùbá kì í ṣe wọ́n ṣe é gbọ́kànlé. Ṣé mọ̀ pé wọ́n ti invite bàbá sí ìpàdé? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi ń sọ pé ó dàbọ̀.